Aláròye máa wí o.
Wàhálà ní Kánò, ọba ti di méjì láàfin o. Ó pẹ́ tí irú eléyìí ti ṣẹlẹ̀, ṣùgbọ́n bọ́rọ̀ náà ti ń lọ yìí, àfàìmọ̀ kí sọ́jà má kojú ọlọ́pàá, káwọn ọlọ́pàá má kojú ara wọn, àfàìmọ̀ kí ọlọ́pàá àti dòǹgárì má fa wàhálà. Bẹ́ẹ̀ làwọn àgbààgbà olóṣèlú Kánò yóò kẹsẹ̀ bọ́ ṣòkòtò ìjà. Bí ọ̀rọ̀ náà kò sì ṣe ní padà di rògbòdìyàn, ọwọ́ Ọlọ́run nìkan ló wà. Ní ìlú Kánò, ìlú táwọn èrò pọ̀ sí jù lọ nílẹ̀ Haúsá, ọba méjì ló wà níbẹ̀ báyìí o. Ọba kan ní Sanusi Lamido, ẹni tí wọ́n ṣẹ̀ṣẹ̀ gbé sórí oyè lọ́sẹ̀ tó kọjá yìí. Ọba kejì sì ni Aminu Ado Bayero, ẹni tí wọ́n gbé sórí oyè ní 2020. Ìjà ti dé báyìí, orin gbogbo sì ti dòwe. Ó wáá kó ẹni tí kinní náà yóò já mọ́ lọ́wọ́. Ìjọba àpapọ̀ ti dá sí i, ìjọba ìpínlẹ̀ Kánò ti tẹsẹ̀ bọ̀ ọ́, ilé-ẹjọ́ ti dá sí i, àwọn sọ́jà ti dá sí i, àwọn ọlọ́pàá pàápàá ti korí bọ̀ ọ́. Àwọn olóṣèlú NNPN, ìyẹn New Nigeria People's Party, ẹgbẹ́ àwọn Kwankwaso, ló dá ọ̀rọ̀ náà lójú. Àwọn All Progressives Congress APC, ẹgbẹ́ àwọn Ganduje tí wọ́n bá wọn fẹ́, àwọn People's Democratic Party PDP àti Labour tọ́rọ̀ kò kàn pàápàá wà níbì kan tí wọ́n ń dún ìdú èkúté, ń lọ̀rọ̀ bá di yànyàn. Ní 2014, ọdún 10 sẹ́yìn báyìí lọ̀rọ̀ náà bẹ̀rẹ̀. Ọba Kánò tó jẹ nígbà náà, Alhaji Ado Bayero, ló wàjà lójijì, ìyẹn lọ́jọ́ kẹfà oṣù kẹfà ọdún náà. Ọba náà pẹ́ lórí oyè nítorí láti 1963 ló ti wà níbẹ̀. Ọdún 51 ló ti lò nípò ọba. Síbẹ̀ ikú rẹ̀ bá gbogbo ìlú lójijì, wọn kò tètè mọ ẹni tí yóò jọba wọn. Ọmọ Ado Bayero kan wà tó ti jókòó ti bàbá rẹ̀ lọ́jọ́ tó pẹ́, Aminu ló ń jẹ́. Òun kò fìgbà kankan kúrò ní Kánò, kò sì sí ibi tí bàbá rẹ̀ ń lọ tí kì í bá a lọ. Ààfin níbẹ̀ ni wọ́n bí i sí, níbẹ̀ náà ló gbé dàgbà. Ọmọ inú ààfin ni. Nítorí bẹ́ẹ̀ òun làwọn èèyàn ti rò pé wọn yóò mú jọba, ṣùgbọ́n àwọn alágbára ìlú kò rí i bẹ́ẹ̀. Lamido Sanusi làwọn fẹ́. Ìdí tí wọ́n fi fẹ́ ẹ ni pé ọ̀mọ̀wé ńlá ni, gbajúmọ̀ gidi tó fẹ́rẹ̀ mọ gbogbo àwọn alágbára ayé tán. Ó sì ṣẹ̀ṣẹ̀ kúrò nípò olórí báńkì àpapọ̀ ilé wa, Central Bank ni. Goodluck Jonathan ló yọ ọ́ nípò nítorí èdè àìyedè tó wà láàrin wọn nínú oṣù kejì 2014 yìí. Bẹ́ẹ̀ 2009 ní Yar'Adua yàn án bíi gómìnà Central Bank. Àwọn ọ̀rẹ́ Sanusi kò fẹ́ràn bí Jonathan ti yọ ọ́ nípò nígbà náà rárá. Wọ́n sì ti múra láti gbẹ̀san àti láti wá nǹkan tó ju ipò tí Jonathan gbà lọ́wọ́ ẹ̀ lọ fún un. Nítorí bẹ́ẹ̀, nígbà tí Ado Bayero wàjà, wọ́n wòye pé kò sípò gidi míì tó lè sọ Sanusi di nǹkan ńlá ju ipò ọba Kánò lọ, ni wọ́n bá tẹsẹ̀ bọ̀ ọ́. Níbi tí Rabiu Kwankwaso tó jẹ́ gómìnà Kánò nígbà náà ti ń ronú èyí tí yóò ṣe, nítorí kò fẹ́ rí ìbínú àwọn ará Kánò tí wọ́n fẹ́ràn ọmọ Bayero, tí wọn kò sì fi bẹ́ẹ̀ mọ Sanusi tó jẹ́ àárín àwọn ọlọ́lá àti alágbára nìkan lòun ti gbajúmọ̀. Àwọn ọ̀rẹ́ rẹ̀ kan bá a lálejò, wọ́n ní àwọn wá kí ikú ilédè Ado Bayero. Àwọn méjì kan wà nínú àwọn àlejò tó wáá bá a lọ́jọ́ náà tí wọ́n jẹ́ èèyàn ńlá, Bọ́lá Ahmed Tinubu àti Nasir El-Rufai ni. Kò sẹ́ni tó mọ̀ bóyá Sanusi fúnra ẹ̀ ló dọ́gbọ́n pè wọ́n àbí wọ́n wá fúnra wọn ni. Ohun tó ṣàṣẹlẹ̀ ni pé wọn kò kúrò lọ́dọ̀ gómìnà Kwankwaso títí tí wọ́n fi rí i pé ó buwọ́ lu ìwé ìkéde pé Sanusi Lamido Sanusi ni emir Kánò tuntun. Bẹ́ẹ̀ lọ́jọ́ kẹjọ oṣù kẹfà ọdún 2014 yìí, gómìnà Rabiu Kwankwaso kéde Sanusi Lamido Sanusi bíi emir ìlú Kánò, wọ́n sì wé láwàní fún un. Ọ̀rọ̀ náà kò dùn mọ́ Aminu Ado Bayero nínú àti àwọn tí wọ́n fẹ́ tirẹ̀, ṣùgbọ́n wọ́n kéré níye, kò sì sóhun tí wọ́n lè ṣe. Ní 2015, Abdullahi Ganduje gbàjọba bíi gómìnà ìpínlẹ̀ Kánò lábẹ́ ẹgbẹ́ òṣèlú APC. Bẹ́ẹ̀ ni wọ́n yọwọ́ PDP kúrò nínú òṣèlú ìpínlẹ̀ náà.
Bó sì tilẹ̀ jẹ́ pé ọ̀pọ̀ èèyàn tí wọn kò rò pé Sanusi yóò wúlò bí ọba Kánò ni wọ́n ti rí ìyàtọ̀ rẹ̀ pé alágbára àti ọlọ́pọlọ èèyàn ni, tí wọ́n sì ti bẹ̀rẹ̀ sí fẹ́ràn rẹ̀ nítorí ọlá àti àpọ́nlé tuntun tó mú wọ ìlú náà. Àwọn alágbára olóṣèlú, pàápàá gómìnà tó jẹ ní Kánò kò fẹ́ràn rẹ̀, ìyẹn Ganduje. Wọ́n ní Sanusi kò bẹ̀rù ẹnìkan, bẹ́ẹ̀ ló ti lè sọ̀rọ̀ jù. Nígbà tí gbogbo rẹ̀ yóò sì fọ́ lójú, ìjà bẹ̀rẹ̀ láàrin àwọn méjèèjì nítorí Sanusi ń béèrè pé àwọn owó kan tó ń wọlé sí àpò ìjọba ìpínlẹ̀ Kánò ìnákúnà ni wọ́n ń ná, tàbí pé wọ́n ń kó àwọn owó náà jẹ. Èyí ló bí Ganduje nínú, ló bá gbé ìgbìmọ̀ kan dìde. Kò sì pẹ́ kò jìnnà ni wọ́n bá yọ Sanusi lóyè lọ́jọ́ kẹsàn-án oṣù kẹta ọdún 2020. Ganduje ló róhùn fín. Káwọn èèyàn tó lè béèrè pé kí ló dé, Ganduje ti pàṣẹ pé kí wọ́n gbé Sanusi lọ sí abúlé kan tí wọ́n ń pè ní Awé nípínlẹ̀ Nasarawa. Abúlé yìí níyàwó àtàwọn ọmọ ti lọ bá a ní ìjọ́ kẹta, ìyẹn ọjọ́ kọkànlá oṣù kẹta náà, nítorí ọ̀nà jíjìn ni. Ọ̀rọ̀ náà ká El-Rufai lára pé báwo ni Ganduje yóò ṣe sọ Sanusi sínú ahéré bẹ́ẹ̀. Ń lòun bá gbéra ó di abúlé Awé yìí. Níbẹ̀ ló ti bá Sanusi pẹ̀lú àwọn ọmọ rẹ̀, ló bá kó wọn padà sí Àbújá, tó sì tibẹ̀ ní kí bàálù gbé wọn lọ sí Èkó, níbi tó ti bá Tinubu lálejò tó sì wà níbẹ̀ tó ń gbé. Látìgbà tí Ganduje ti ń fọ́nu tó sì ń sọ pé agbára òun tóbi àti pé agbára tó pọ̀ lòun fi yọ odidi ọba ìlú Kánò dànù. Ganduje jà fitafita lásìkò ìbò tó kọjá yìí pé kó jẹ́ APC ló wọlé ní Kánò, ṣùgbọ́n kinní náà kò ṣiṣẹ́. Ẹgbẹ́ àwọn Kwankwaso NNPP ló wọlé. Bí ẹgbẹ́ yìí ti wọlé ni ètò ti bẹ̀rẹ̀ lábẹ́lẹ̀. Ètò tí wọ́n sì kọ́kọ́ ṣe ni láti tọwọ́ bọ òfin tí Ganduje fi yọ Sanusi lójú. Òfin tí Ganduje ṣe nígbà náà ni pé ó pín ìjọba ilẹ̀ Kánò sí mẹ́rin, ó sì fi ẹ́míà kọ̀ọ̀kan sí agbègbè kọ̀ọ̀kan. Èyí ni pé ó ti dín agbára ọba Kánò kù. Èyí ló sì lò láti yọ Sanusi nípò ọba. Ń làwọn aṣòfin ìpínlẹ̀ náà tuntun bá bẹ̀rẹ̀ àyẹ̀wò òfin náà. Wọ́n gbé òfin náà dìde lọ́jọ́bọ̀ ọjọ́ 23 oṣù yìí. Lọ́jọ́ náà ni wọ́n sì kà á lẹ́ẹ̀mẹ́tẹ̀ẹ̀ta tó yẹ kí wọ́n kà á, ni wọ́n bá fagilé òfin tí Ganduje fi pín Kánò sí mẹ́rin. Wọ́n sì yọ gbogbo àwọn ẹ́míà tó yàn títí dórí Aminu Ado Bayero. Bákan náà ni òfin náà fààyè gba gómìnà Kánò láti dá ẹ́míà tí wọ́n yọ nípò tẹ́lẹ̀ padà, ìyẹn Sanusi Lamido Sanusi. Ní olórí ilé ìgbìmọ̀ aṣòfin náà bá kó àwọn aṣòfin sòdí, ni wọ́n bá lọ bá gómìnà Abba Kabir Yusuf. Lójú gbogbo ayé ni wọ́n sì ṣe fọwọ́ sófin ọ̀hún, tí wọ́n sì kéde fún gbogbo ayé pé wọ́n ti dá Sanusi padà sípò ọba. Ohun tó jẹ́ kí gbogbo ètò náà ṣeé ṣe fáwọn ará ìpínlẹ̀ Kánò yìí ni pé Emir Aminu Ado Bayero kò sí nílé ní gbogbo ìgbà tí àwọn aṣòfin ṣe òfin wọn yìí. Ó wà níjẹ̀bú Òde lọ́dọ̀ Àwùjalẹ̀. Ó ní òun lọ kí ọba náà fún ti ayẹyẹ ọjọ́òbí rẹ̀ ní ọjọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ló ti wà níbẹ̀. Nígbà tó sì ṣẹ̀ṣẹ̀ ń palẹ̀mọ́ láti máa bọ̀ nílé lọ́jọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́, láriwo sọ pé wọ́n ti yọ ọ́ nípò ọba. Ọba náà kò mọ èyí tó lè ṣe, lòun náà bá bẹ̀rẹ̀ sí bá àwọn èèyàn sọ̀rọ̀ kiri, kò sì lè tètè kúrò níbi tó wà. Nígbà náà ló kàn sí Ganduje, tí ìyẹn sì ṣètò bí wọn yóò ṣe sáré wá adájọ́ kan láti dájọ́ pé kí wọ́n má tí ì fi Sanusi jọba. Adájọ́ Abdullahi Muhammad Liman tí wọ́n rí, ìyẹn wà l'Amẹ́ríkà. Láti Amẹ́ríkà náà ló sì ti dájọ́ wá sílé pé wọn ò gbọ́dọ̀ tí ì fi Sanusi jọba. Àmọ́ nígbà tí ìdájọ́ náà yóò fi dé, wọ́n ti gbé ìwé lé Sanusi lọ́wọ́. Gómìnà Abba sì ti kéde ẹ̀ fún gbogbo ayé pé ọba Kánò tuntun nìyẹn. Ṣùgbọ́n Aminu Ado Bayero kò gbà, àfi bó ṣe fòru wọ ìlú Kánò ní Sátidé ló bá ní òun sì lọ́ba wọn. Ariwo tó kọ́kọ́ gba ìlú ni pé olùdámọ̀ràn ààrẹ lórí ètò ààbò Nuhu Ribadu ló pèsè bàálù tó gbé Ado Bayero padà wá sí Kánò lóru Sátidé náà. Èyí làwọn èèyàn sì gbọ́ tí wọ́n fi bẹ̀rẹ̀ sí í sọ pé Tinubu ti wà lẹ́yìn ọba àná náà. Kódà ọ̀gá ọlọ́pàá Kánò Hussaini Gumel sọ pé àṣẹ ilé-ẹjọ́ lòun yóò tẹ̀lé ní tòun. Èyí ni pé wọn kò lè wé láwàní oyè fún Sanusi.
Bẹ́ẹ̀ làwọn sọ́jà kan náà ti dúró sí ààfin kejì tí Bayero wà, kò sẹ́ni tó mọbi tí wọ́n ti wá. Àmọ́ nígbà tí ìròyìn jáde pé Ribadu kò mọ kinní kan nípa ọ̀rọ̀ yìí, tó sì ní káwọn olóṣèlú má dárúkọ òun sóhun tóun ò mọ̀, jẹ̀bẹ̀tẹ̀ gbọ́mọlé gbogbo àwọn tí wọ́n ti fẹ́ máa gbèjà ọba àtijọ́ náà lọ́wọ́ ni wọ́n bá ń padà lẹ́yìn ẹ̀ níkọ̀ọ̀kan. Ààfin àtijọ́ ni Bayero ṣì wà báyìí. Ó ní ìdájọ́ ilé-ẹjọ́ lòun ń retí, kò sì sẹ́ni tó lè sọ pé òun kì í ṣe ọba Kánò títí tí ẹjọ́ náà yóò fi parí. Bẹ́ẹ̀ Sanusi ti wà láàfin ní tiẹ̀, níbẹ̀ lòun ti ń pàṣẹ tí gbogbo èèyàn sì ń wá kí ikú oríire. Èyí ni pé bí a ti ń sọ̀rọ̀ yìí, ọba méjì ló wà ní Kánò, bẹ́ẹ̀ làwọn ológun ń ṣọ́ ààfin àwọn méjèèjì. Ẹni tí kinní náà yóò já mọ́ lọ́wọ́ ni gbogbo èèyàn sì ń wòye.